Oníbodè rẹ o, akíkanjú ni. Oníbodè rẹ o, akíkanjú ni. Ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá, akíkanjú ọmọlúwàbí dé o. Oníbodè rẹ o, akíkanjú ni.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Ààrẹ òpìtàn Láàjì Abbas.
Oníbodè.
Oníbodè ilẹ̀ Yorùbá.
Oníbodè.
Mo mà ṣe àdúpẹ́.
Oníbodè.
Mo fẹ́ kógun jalẹ̀ Yorùbá.
Oníbodè.
Ọpẹ́lọpẹ́ oníbodè o.
Oníbodè.
Ààrẹ Láàjì Abbas.
Oníbodè.
Ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá.
Oníbodè.
Ní òjòògùn ìtàn ọjà wa o.
Oníbodè.
Ó bàtàn wa jẹ́ lọ́jọ́ sí.
Oníbodè.
Ọ̀rọ̀ Lámúrúdù pẹ̀lú Odùduwà.
Oníbodè.
Wọ́n ní Mẹ́kà ló ti wá.
Oníbodè.
Oníbodè ló jẹ́ ká mọ̀ o.
Oníbodè.
Ó jìnnà síra wọn rárá.
Oníbodè.
Olójúlówó ìtàn ní ẹ máa sọ.
Oníbodè.
Ẹ má ṣe pa lọ́mọ o.
Oníbodè.
Ìtàn yàtọ̀ sáròsọ.
Oníbodè.
Gbogbo ọba ló ń dúpẹ́.
Oníbodè.
Gbogbo ìjòyè ló ń fò fáyọ̀ o.
Oníbodè.
Ní lásìkò tiwa.
Oníbodè.
Akíkanjú ọmọlúwàbí dé o.
Oníbodè.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Oníbodè dé o. Akíkanjú ọmọlúwàbí dé o. Ẹni Elédùà rán o. Ó yàtọ̀ sáwò ṣe. Ààrẹ òpìtàn kálékáko Láàjì Àbáàsì. Akíkanjú ọmọlúwàbí o. Lónìí bájá ò làwọn a máa gbó wawawa ìran gbó wọn á sì máa kàn gbọ̀ngbọ̀ngbọ̀n bọ́mọdé ó làwọn bàbá rẹ̀ ní kọ́pẹ́rí. Olójúlówó ìtàn ni ẹ máa ń sọ, ìtàn yàtọ̀ sáà lọ, ìtàn wúwo gbìngbìngbìn bí ó ṣe rìn.
Ẹ jẹ́ ká máa fi èyí kí gbogbo wa kú àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Àkọ́kọ́, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n, òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà, mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin alátìlẹyìn mi káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ẹ̀yin tó ṣe pé ẹ̀yin gangan ni ìtàn tẹ́ ẹ̀ ní tán, ẹ̀yin ni àṣà tẹ́ ẹ̀ ní sá, ẹ̀yin lẹ́ ń dá aṣọ́rọ̀ wa pé bò ní ìtàn àti àṣà wa ò ṣe ní parẹ́. Mo dúpẹ́ ò bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé wa, mo mọ̀ ọ́n ní oore. Tí ẹ̀yin bá ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́ lórí ètò wa, ètò yín, Ìtàn Yorùbá. Ìtàn Yorùbá ní ètò kan tá a gbé kalẹ̀ láti lè máa jẹ́ ìtọ́sọ́nà àti ìlanilọ́yẹ̀ fún gbogbo ọmọ Yorùbá káàkiri tìbútòrò àgbáyé. Náà ni a gbé ìtàn Yorùbá fún láti lè jẹ́ ká mọ pàtàkì ìtàn wa àti bí ìtàn wa ṣe ń bọ̀, yàtọ̀ sí àwọn tí wọ́n ń fi àlọ́ àti àròsọ tí wọ́n fi ń ba ìtàn Yorùbá jẹ́. Eléyìí kì í ṣe fún ẹ̀yà míì bí kò ṣe fún ẹ̀yà Yorùbá nìkan pọ́nbélé, torí ìtàn Yorùbá ni a pè é. Ó sì tún lè wà fáwọn tó bá gbọ́ èdè wa o, tí wọ́n bá gbọ́ èdè wa, tí wọ́n nífẹ̀ẹ́ sí àṣà àti èdè Yorùbá. Ìtàn Yorùbá yìí náà ni a ti ń bá bọ̀. Tó bá di ọjọ́ 10 oṣù keje ọdún tá a mú yìí ní ó pé ọdún 14 gbáko tá a ti bẹ̀rẹ̀ ìtàn Yorùbá ní orí agbágbé Facebook tí ẹ ti ń wò wáyìí, náà ni ó pé ọdún 14 gbáko. Torí náà, ojúlówó ìtàn ni ẹ fẹ́ gbọ́, kìí ṣe àlọ́ o, kìí ṣe àlọ́ o. Eléyìí náà sì ni bàbá wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ni wọ́n fún wa ní oyè Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn àkọ́kọ́ irú ẹ̀ nílẹ̀ Yorùbá tó fi dé Brazil àti Cuba. Àkọ́kọ́ ó sọwọ́ lọ́yẹ́ gan-an, torí ọyẹ́ inú oṣù kejì gan tó fẹ́ẹ̀ ju ti oṣù kìíní tó kọ́kọ́ fi bẹ̀rẹ̀ lọ. Àwa ọmọ Yorùbá, ẹ jẹ́ á mọ̀ yìí pé ọ̀tá Yorùbá ò ní sinmi, wọn ò sì ní yẹ̀, wọn ò ní gbò láti máa wọ́ ọ̀nà láti balẹ̀ Yorùbá jẹ́ àti láti máa lùlù kówókówó fúnlẹ̀ Yorùbá. Ṣùgbọ́n aṣẹ̀dá Elédùmarè tó ti ń dáàbò bo ilẹ̀ Yorùbá bọ̀ láti ẹgbẹ̀rún ọdún lọ́nà ẹgbẹ̀rún ọdún iná ní dáàbò bò wá.
Torí àsìkò yìí nílẹ̀ ìran Yorùbá le jù, àsìkò yìí ló le jù. Tí a bá wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́, kò yẹ kírú ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tí wọ́n fi pa Pásítọ̀ Ṣẹ́gun Adégbóyèga kó tó ṣẹlẹ̀, torí pé ìṣẹ̀lẹ̀ Ògbómọ̀ṣọ́ kan ti kó embarrassment bá ìpínlẹ̀ Ọ̀yọ́, ìlú Ògbómọ̀ṣọ́, ìpínlẹ̀ Ọ̀yọ́ àti orílẹ̀-èdè Nàìjíríà àti ilẹ̀ Yorùbá lápapọ̀. Kí ni ẹni tí Owólabí tó wá láti Canada, ọláyà ọlọ́mọ tó wá dálé sẹ́lẹ̀, táwọn Fúlàní sì jí gbé tí wọ́n sì pa á. Wọ́n tó pa ọmọ iṣẹ́ rẹ̀, ọmọ tó ń lọ school, tó náà tó ń dọ́gbọ́n ṣiṣẹ́ pé tóun bá tún rówó òun ò fi máa ránra òun léèwé, ilé tí ò fẹ́ máa sòsì kí. Wọ́n pa ọmọbìnrin náà mọ́. Nínú àwọn tó gbówó lọ náà, ẹni orí yọ ó dilé ni. Àwọn Fúlàní ó wà ní ààyè láti máa rìn ní gbogbo inú igbó ilẹ̀ Yorùbá. Eléyìí wá ń jẹ́ kí àwọn èèyàn máa sá kúrò ní ìgbèríko. Ọ̀pọ̀lọpọ̀ ń kúrò ní ìgbèríko. Ìjọba gan ò ṣe nǹkan amáyédẹrùn sọ́nà oko fáwọn èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ títì tó wọ ọ̀nà oko míì ni ò dáa tó yẹ ká sì ṣe, tó ṣe wípé yóò wúlò fún àwọn àgbẹ̀, yóò wúlò fún ìjágeere ìgbòkègbodò ọkọ̀. Ó wá ṣẹlẹ̀ ń bẹ̀, wọ́n pa Owólabí tó lọ lọ́dún tó lọ tí gbogbo àgbáyé pariwo, tí orílẹ̀-èdè Canada ní rárá, ẹ bá wa gbókùú ọmọ wa, tó jẹ́ nǹkan ìtìjú fún wa. Ìlú ọ̀nà orílẹ̀ Ògbómọ̀ṣọ́ ọ̀hún náà iná ni wọ́n tó ti wá pa Pásítọ̀ Ṣẹ́gun Adégbóyèga ìyẹn ní ọjọ́ Ajé tó lọ yìí. Ó ń dáko sẹ́kù, kì í ṣe pé inú oko fáàmù tó tún jìnnà kọ́ o, lẹ́yìn kùlé ilé rẹ̀ ní o. Yorùbá ní àìjókòó ńlé ẹni káfọrùn rọ́. Àwọn Fúlàní ti máa da ẹran kí ń bẹ̀ ṣe gbogbo ẹ̀. Àwa náà wò BBC Yorùbá, wọ́n lọ síbẹ̀, wọ́n ṣe interview gbà náà láwò. Mo repost ẹ̀ sórí, mo share sórí péèjì mi jàre, ní mo share sórí péèjì mi ní àná. Ilé ìwẹ̀ ló wà tẹ́ sọ pé àwọn Fúlàní iṣu tí wọ́n ẹ̀sẹ̀ gbìn, tó lásìkò tá ń gbin iṣu ní nílẹ̀ Yorùbá, àwọn màálù ti débẹ̀, ó sì lọ, ó kí fáwọn màálù yìí, ó kí fáwọn Fúlàní, ó di aáwọ̀ láàrin ara wọn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní lẹ̀ bí Fúlàní lọ́kọ́kọ́ lẹ̀ ní oko tó náà mú tiẹ̀ lọ. Bàbá ní pò wọn mọ̀ bóyá lẹ̀ àbí kò lẹ̀. Ó yẹ́yìn padà, ẹ fi ilẹ̀ jí wọ́n máa lọ. Ó yẹ́yìn padà, ọ̀bẹ ni Fúlàní gún láti ẹ̀yìn tíyàwó lójú ìyàwó rẹ̀ náà. Wọ́n gbé dìgbàdìgbà, wọ́n pa àwọn èèyàn kí wọ́n tó gbé dé hospital. Ó ti dákẹ́. Ọ̀kadà wọn tó fi gbé, wọn ò rí mọ́tò fi gbé, ó ti dákẹ́. A sì ṣe sùúrù náà tán ni, ẹ̀já ṣe sùúrù náà látún wí. Tó bá ṣe wípé Fúlàní mùsùlùmí ni o, bó tiẹ̀ ṣe wípé kèfèrí ni wọ́n, tó bá ṣe wípé nílẹ̀ Haúsá àbí ní Sókótó, àwọn Christian kan wá ń ṣe òwò, wọ́n wá pa àáfàá kan, ó sì gún lọ́bẹ, wọ́n rí àbó yìnbọn pa, bó lẹ ṣe rò pé yóò rí? Gbogbo chọ́ọ̀chì tí bá ń bẹ Sókótó, wọn ó ti máa dáná sun. Gbogbo Yorùbá tí bá ń bẹ ń bẹ ni wọ́n ó ti máa lé. Torí àwa ń béèrè, á béèrè ẹ̀tọ́ wa lọ́wọ́ ìjọba, á sì béèrè tí ò yé wa lọ́wọ́ ẹ̀yin olórí wa ńlẹ̀ Yorùbá pé kí ló lórí tẹ́ ẹ jẹ́ fún wa. Ojúṣe bàbá ni kó tọ́jú ọmọ àti aya, ní tí wọ́n jẹ, ní tí wọ́n ó mu, ibi tí wọ́n ó gbé, ní tí wọ́n ó lò, ibi tí wọ́n ó sùn, yóò sì tún dáàbò bo dúkìá àwọn ọmọ àtaya rẹ̀ àti ta rẹ̀. Iná la fi ń béèrè lọ́wọ́ ẹ̀yin ìjọba, kí lójúṣe yín gan? Kí ni ojúṣe yín sí àwa aráàlú? Ẹ̀tọ́ wa, ẹ̀tọ́ wo la ní lọ́dọ̀ yín? Ẹ̀tọ́ tẹ̀yin ní lọ́dọ̀ wa ni pé ká ṣe dáadáa, ká má dá wàhálà lẹ̀, ká má dà yín láàmú, ká bá yín fọwọ́sowọ́pọ̀. Àṣẹ Ojúṣe tí yín kọ́ láti dáàbò bò wá, ìyà ò gbọ́dọ̀ jẹ wá, èrò ò gbọ́dọ̀ rìn wá, dúkìá wa ò gbọ́dọ̀ bàjẹ́. Òǹdà à ń béèrè lọ́wọ́ yín. Ọwọ́ èmi ò béèrè lọ́wọ́ federal government, lọ́wọ́ ẹ̀yin state government wà nílẹ̀ Yorùbá mo ti ń béèrè, torí mo ti sọ láti ọdún tó lọ lọ́n pé ìfẹ́ rí kinní kan, ìfẹ́ wo kinní kan, ìfẹ́ gbọ́ kinní kan, ìfẹ́ mọ kinní kan, ìfẹ́ sọ kinní kan ju Yorùbá lọ. Pa àwọn yìí náà, wọ́n tó pa ọba ní ìpínlẹ̀ Èkìtì. Àwọn Fúlàní wà nú igbó wa, wọ́n ń gbé AK-47, gbogbo inú igbó wa ni wọ́n surround. Nígbà tí wọ́n wá ń wo prógámù, agbẹnusọ fún kábíyèsí wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ̀rọ̀. Ìbéèrè tí gbogbo àwọn èèyàn ń béèrè náà ni wípé ṣebí òfin ti wà yí pé kí wọ́n má da màálù jẹ mọ́. Ó wà nípínlẹ̀ Ọ̀yọ́, ó wà ní gbogbo ilẹ̀ Yorùbá, òfin wà. Ní àná alánà yìí, èmi náà rí nílùú Ìbàdàn láàrin àdúgbò táwọn Fúlàní ń da màálù. Ṣebí òfin wà pé kí wọ́n má da màálù káàkiri mọ́? Òfin ń bẹ, ṣùgbọ́n kò sí ẹni tí ó gbófin ró. Àwọn wo ló fẹ́ gbófin ró? Ṣé àwọn alága ìjọba àbílẹ̀ tí wọ́n ń fún ní màálù, tí wọ́n ń gba àbẹ̀tẹ́lẹ̀, àbáwọn ọba wa tó ṣe pé oúnjẹkújẹ ni wọ́n, táwọn náà ní màálù tí wọ́n lágbo màálù, àwọn lọ̀rẹ́ sẹ́ríkì, torí ìjọ tí wọ́n bá fẹ́ ṣènáwó ẹlẹ́sìn mìíràn, sẹ́ríkì ní á kó màálù mẹ́ta mọ́, ní á kó màálù mẹ́rin fún yín ńbẹ̀. Àbí àwọn olóṣèlú wa táwọn náà lágbo màálù tí Fúlàní ń bá wọn dà ẹ̀dínmú? Àbí àwọn olówó wa, àwọn bọ̀rọ̀kìnní wa, àwọn pàràkòyí wa táwọn náà lágbo màálù tí Fúlàní ń bá wọn dà ẹ̀dínmú? Síbẹ̀ láti wá ní wípé mo ò ní dá màálù mọ́? Kò sẹ́ni tí ń pa wá, àwọn ìjọba wa ní ń pa wá, àwọn ọba wa ní ń pa wá, àwọn ni wọ́n ṣòfin tí wọ́n ń tàn wá, tí wọ́n sì ń gbé wá lé Fúlàní lọ́wọ́. Nígbà aṣòfin pé ká má da màálùú kí í mọ́, ẹ̀sìn lẹ́ lámọ̀tẹ́kùn, àwọn olóṣèlú àárín ìlú bí apalọ̀ kankan làwọn àmọ̀tẹ́kùn yín lọ ń sọ. Ojúṣe àwọn àmọ̀tẹ́kùn ni kí wọ́n dáàbò bo gbogbo ọ̀nà tó wojúgbó nípínlẹ̀ kọ̀ọ̀kan. Tí wọ́n bá ti dáàbò bò ó, àwọn Fúlàní tí wọ́n bá ti ń bọ̀, wọ́n ó lé wọn padà. Èèwọ̀ ni wọ́n èé da màálùú bí òfin ni. Nígbà wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé ta lọ́lọ́run lọ sílé ẹjọ́ ní Kwara, wọ́n ń sọ gbà wọ́n láwọn òfin tàwọn kan ní Kwara, ìtawà wá ní táwọn ò lè mú lò. Stéètì kọ̀ọ̀kan máa ń lófin rẹ̀, kìí sì ṣàbúrú kí ìpínlẹ̀ kọ̀ọ̀kan dófin tiẹ̀ ní, torí pé báyìí là ń ṣe ń lé wa, èèwọ̀ bòmíì ni. Orí ẹja làwa jẹ lánàá, orí èèyàn lẹ́yìn jẹ lánàá, báyìí là ń ṣe lé wa, èèwọ̀ bòmíì ni. Ìpínlẹ̀ kọ̀ọ̀kan ó lófin rẹ̀. Ìta ní ní ilẹ̀ Yorùbá iná là àmúlò yìí. Ẹ̀rí o, yóò tún lọ o, wọ́n pọ̀ bá o, wọ́n pa gbogbo ẹ o. Ṣé àwọn Fúlàní torí ẹ̀ mọ́ da màálù káàkiri? Ṣé torí ẹ̀ mọ́ da màálù káàkiri? Wọn ó sì kó ọ̀bẹ sẹ́gbẹ̀ẹ́, wọn ó kó àdá sẹ́gbẹ̀ẹ́ náà láàrin ìlú. Bí ó ṣe kó sẹ́gbẹ̀ẹ́ náà ni la fi ń sọ pé á béèrè ẹ̀tọ́ wa lọ́wọ́ ìjọba. Ojúṣe tiwa iná ni wípé ká bá yín fọwọ́sowọ́pọ̀, kálàáfíà ó wà, kíjọba yín ó lè já geere. Òfin dídá màálù, ẹ á béèrè lọ́wọ́ gbogbo ẹ̀yin gómìnà wa ńlẹ̀ Yorùbá pé bó lọ̀rọ̀ òfin ẹ sì lẹ́ẹ̀rí pé wọ́n ń da màálù káàkiri. Ẹ lọ nú gbogbo igbó rìsáàfù ìjọba pátá, àwọn Fúlàní lẹ́bàá ń bẹ̀ tí wọ́n ti pàgọ́ bẹ̀ tí wọ́n ń da màálù. Ìyún ní jẹ́ yí pé ìjọba ń tàn wá ni. Ẹ mọ̀, ẹ̀yin lẹ́ ń fi wọ́n bẹ̀ àbí nígbà èèyàn bá lọ ń jókòó lórí property ìjọba tíjọba ò sì rí nǹkan ṣe sí i, àjẹpẹ́ ẹ mọ̀, ẹ̀yin lẹ́ ń fi àwọn Fúlàní bẹ̀ kí wọ́n máa pa wá. Ẹ lọ gbogbo rìsáàfù, gbogbo rìsáàfù, àwọn Fúlàní lẹ́bàá ń bẹ̀, wọ́n sì ń wọlé.
Gbogbo ọ̀nà táwọn Fúlàní ń gbà wọlé Yorùbá pátá ni làwọn gómìnà wa mọ̀. Tí wọ́n bá láwọn ọ̀mọ́, kí wọ́n kúrò lórí àpèrè náà. Ẹ̀yin ní chief security, olórí aláàbò ìpínlẹ̀, ẹ̀yin ní náà. Ẹ mọ̀ gbogbo ọ̀nà tí wọ́n ń gbà wọlé Yorùbá, kí ló dé tẹ́ ẹ̀ fi sí ọ̀nà yìí? A ní drone tí ó máa mọ́nítọ̀ inú igbó. Ẹ sì mọ àwọn inú igbó ńlẹ̀ Yorùbá tó ṣe wípé àwọn Fúlàní bẹ́ńbẹ̀ pẹ̀lú AK-47 tí wọ́n sì ń palẹ̀ mọ́, wọ́n ń dúró dijọ́ tí wọ́n ṣe ọṣẹ́ fún bàbá wọn ni. Inú ẹwùjọ́ tá a ti ń pariwo náà ní ìsìn, wọ́n pa àwọn ọba wa mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ nílẹ̀ Yorùbá láàrin ọjọ́ 3. Gbogbo lọ́balọ́ba wa wọ́n sì wọ́n bù kẹ́díwọ́. Gbogbo àwọn gómìnà wa wọ́n bù kẹ́díwọ́. Gbogbo àwọn aláṣẹ wa, sẹ́nétọ̀ wa, wọ́n bù kẹ́díwọ́. Àbújá ti dùn mọ́ wọn. Àwọn wèrè ìnàkí tíran wọn ọ̀rá Àbújá rí, tíran wọn ọ̀rá Àbújá rí, gbogbo wọn bù kẹ́díwọ́. Odidi ọba mẹ́ta. Àsìkò ìmọ̀ wa mọ̀ yìí pé ìran Yorùbá ti sọnù, pé ìran Yorùbá ti sọnù. Ní ìgbà táwọn Fúlàní kọ́kọ́ wọlé, Àfọ̀njá, ọ̀rọ̀ yíwọ́ máfọ̀njá rádaràda tẹ́ ẹ sì ń ṣe náà ní tí wọ́n fi sọ́dí wa dáadáa, wọ́n sọ wa, wọ́n wo bo ní àwọn kìíní lọ́gbọ́n, wọn lágbára, ṣùgbọ́n èèyàn máa níbi tó máa ń wíìkì sí, ibi tó èèyàn máa ń lẹ sí. Wọ́n wá rí wípé tá a bá da Ọ̀yọ́ rú, àwọn ò lè rílẹ̀ ó tù wọ̀, ilẹ̀ Yorùbá ò ní ṣe é wọ̀. Lọ̀rọ̀ Àfọ̀njá fi ṣẹlẹ̀. Wọ́n sì ń sátírà Abú. Wọ́n wá wọ́n láwọn wá báyìí ṣe nǹkan ni wọ́n máa rí tíà oríṣiríṣi kílẹ̀ Yorùbá lè dàrú, kí gbogbo nǹkan lè máa dàrú. Wọ́n máa rí mọ́lẹ̀, wọ́n máa rí tíà káwọn èèyàn lè jọ́yìn àwọn nínú ẹ̀sìn àwọn, wọ́n máa rí mọ́lẹ̀ káàkiri. Àárín Basọ̀run dàrú, Basọ̀run Ọ̀yọ́ tí ń ṣe Basọ̀run ilẹ̀ Yorùbá, látàrí ọ̀rọ̀ pé Haúsá tó wá ta, kìí ṣe Fúlàní lòun, Haúsá tó wá ta àlùbọ́sà tí wọ́n kó ẹrù rẹ̀, tálàáfin ní kí wọ́n kólẹ̀, tí wọ́n kólẹ̀ tó kù Kùránì tí ò gbélẹ̀, tí Ṣàngó kúnlé Basọ̀run, tí gbogbo ìlú ní àsólè ní Basọ̀run ìyún bẹ́ńlẹ̀ tó wá dórí tí ìgbà tọ́rọ̀ Àfọ̀njá fi wá ṣẹlẹ̀. Ọ̀rọ̀ Àfọ̀njá ṣẹlẹ̀, Basọ̀run àtàwọn Ọ̀yọ́mèsì wọ́n lẹ̀dí àpò pọ̀ máfọ̀njá. Ọba rán wọn ń sẹ́wọ̀n ọ̀lọ́, idà wọn wọlé mọ́ rẹ̀ lórí, ó lóun fàkọ̀ọ́yà. Ẹ̀yin náà múra sí i, ẹ̀ rà tòbọ̀tán yín, ẹ̀ sì rà tòbọ̀tán àwọn ọmọ yín. Èyí la wá wà. Ẹ lọ wo ìtàn Àfọ̀njá, ó ń bẹ lórí Facebook page. Ẹ lọ wo ìtàn lẹ́yìn ikú Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá, ìgbà tó burú jù pátá nínú ìtàn ìran Yorùbá nù. Ìyìn tó ṣẹlẹ̀ lójú ayé àwọn tí bá ń sọ̀tàn Àfọ̀njá fún yín, wọn ò sọ̀tàn o. Ẹ lọ wò tán lẹ́yìn ikú Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá, apá 15 ni mo sọ dé tí mo fi bá dórí ogun Òṣogbo nígbà náà. Ẹ wo tí Yorùbá fojú ara wọn rí, àwọn kìíní wọn á sì stọ́dì yín, wọ́n mọ̀ dẹ̀yìn ara yín kọ yín, wọ́n bá fẹ́ lé mọ́ra, wọ́n bá sọ̀rẹ́ nígbà wọ́n bá wọ́n pa wọ́n tó mú mi ọ̀rẹ́ wa tó rè o. Ní tí Fúlàní ń ṣe nu, ní tí Fúlàní ń ṣe nu. Àwa sì ń sọ fún yín, a mọ̀ wọ́n, à ń sọ wọn lọ́wọ́, à ń sọ wọn lẹ́sẹ̀. Ìtàn lọ́lọ́run fi rán wa, àwa ó sì máa sọ fún yín. Kò sí gbogbo tí ń bí wọn nú nísìn, torí gbogbo ìgbésẹ̀ tí ààrẹ wa ń gbé ni ìní ń bí wọn nú. Kò sí gbogbo wọ́n ti dẹ okùn lẹ̀ kí Buhari ó tó lọ, iná ti dẹ okùn lẹ̀. À ń pariwo nǹkan wọn, nǹkan wọn. Èló ni Buhari bá ráìsì, èló ni ráìsì di? Látàyè Buhari kọ́ ni ráìsì ti wù láti ₦9,000. Ṣé ẹ mọ iye tí Buhari fi ráìsì sí? Kò wọ́ 50,000, kò wọ́ 47,000, láti 9,000, ₦8,000. Èyí tí ń bàjẹ́ iná la fẹ́ tó ṣe, iná làwọn ọ̀tá sì jókòó la sọ fún ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Àwọn kan ṣe lè ní láńsẹ̀sì, èmi nìkan ní mọ̀ kó rẹsì, èmi nìkan ní mọ̀ kó ṣúgà wọlé ní ìlú tí èèyàn 200 million bẹ́ńbẹ́. Tẹ́ ẹ bá fọ́, tẹ́ ẹ fún kálukú ní láńsẹ̀sì, Tẹ́ ẹ dẹ̀ gbówó lẹ̀ fáwọn tó ṣe tán, ìjọba máa gbówó lẹ̀, wọ́n á máa grant, wọ́n á máa fún yàn ní grant, ìjọba máa fún yàn ní loan pa àwọn eléyìí ṣe tán láti ràn lú lọ́wọ́. A sì máa pe àwọn olùdókòwò láti ilẹ̀ òkèèrè náà wọlé, tá a mọ̀ páwọn eléyìí dá, wọ́n lè ṣe tá a bá fẹ́. Ẹ rí i pé yọ ọ̀rọ̀ níjọ́ Dangote ti tọwọ́ bọ gbogbo nǹkan ọrọ̀ ajé pátápátá ẹ̀ láyé ni gbogbo nǹkan ti bẹ̀rẹ̀ sí ní wọ́n. Jọ́ tó ti tọwọ́ bọ̀, ṣé iye táwọn ra sìmẹ́ǹtì ẹ̀ ń bì ni wọ́n rà láwọn orílẹ̀-èdè míì? Torí kí ló sì fà á? Dangote lẹ̀ ń wò lókè ni, àwọn tí ń bẹ lábẹ́ rẹ̀ tẹ́ ń dà lúrú wọn pọ̀. Àwọn náà wọn ò sì fẹ́ kó Nàìjíríà ó dáa, torí jọ Nàìjíríà bá dájọ́ náà nìbànújẹ́ tí wọ́n bẹ̀rẹ̀. Jọ tí Nàìjíríà bá dájọ́ náà nìbànújẹ́ wọ́n bẹ̀rẹ̀. Ẹ̀bẹ̀ rí bí Dangote ṣe lọ gbé Bill Gates wá kó wá máa bó ń bẹ Tinubu. Refinery Dangote, wọ́n mọ̀ tí sí sáà tí ń répo Dangote báyìí. Ẹ wo iye billions of dollars ẹ fi ṣe refinery yẹn, sáà ti rí epo lítà kan bẹ̀ báyìí? Lápá fúnra àwọn wọ̀nyí náà ni. Ẹ wo iye owó tí wọ́n gbé fún láti Central Bank. Refinery tí ò tí ì bẹ̀rẹ̀ ẹsẹ̀, tí wọ́n èyí tí ì parí, tí wọ́n ti ní loan tí wọ́n gbà ó, wọ́n ti dá 70% loan yẹn padà. Kí ló dé? Àwa ó sì máa sọ fún wa nílẹ̀ Yorùbá, àwa alá nílò àtótó ilẹ̀ Yorùbá. Àpérò gbọ́dọ̀ wà nínú àpérò láti ṣe àtótó ilẹ̀ Yorùbá, láàfin mọ ibi tá à ń lọ, láàfin mọ ibi tá à ń lọ. Ọrọ̀ ajé wa, owó wa, ọlá wa, ó tó wa lò nílẹ̀ Yorùbá. A sì tó máa fún wọn ní gbábílẹ̀ ńlá bá a ṣe máa fún wọn ní grant ńjọ́ náà ni. Láyé àwọn Awólọ́wọ̀, ilẹ̀ Yorùbá máa ń fún federal government ní grant. Àwa lọ́wọ́ àdìpá ẹsẹ̀ wá ń bẹ̀bẹ̀ ní ìsìn, ẹ dákun, ẹ jẹ́ wọ́n sanwó wa, allocation wa lóṣù yìí o. Sẹ́ni pàpàdà sí ibú ni. Irú àwọn bàbá wọn Ọbásanjọ́ sì bẹ́ẹ̀ wọ́n jókòó, wọn ò ní ṣe kankan tí ẹ̀ ní sì máa ń yé. Ẹ lè jù mí lọ lọ́jọ́ orí o, àmọ́ nípò nínú ìtàn, nínú tọ́lọ́ rán mi wá ṣe, táwọn alálẹ̀ rán mi wá ṣe, ẹgbẹ́ ní àfi tí mo bá tún jù lọ́nà òye sẹ́gbẹ̀ pé Gani Adams náà ló ń jọ àwọn ọba kan lọ lẹ́yìn táwọn alálẹ̀ rán mi wá ṣe, tí mo fi jù lọ́nù ìtàn lọ́pọ̀ ráwọn ó fi tàn rán yín létí. Àwọn wọ̀nyí náà, tá a bá ti lọ wo ìtàn lẹ́yìn ikú Àfọ̀njá, ọ̀rọ̀ òye wa. Ìpakúpa ni wọ́n ń pa àwọn èèyàn wa. Wọ́n mú wọn, wọ́n fojú wọn mọ́ra, wọ́n ṣe gbá kan ṣàwo kan títí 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 tí rabaraba rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìlú tí àwọn Fúlàní fogun fọ́, ẹ̀ tí rí nǹkan kan. Ọlọ́run ló yọ wá ní Gàngán. Ṣèbírú tí wọ́n ṣe lọ́pọ̀lọpọ̀ ìlú ni wọ́n ṣe ní Ìgàngàn tí ìbáṣọ náà tó yọ wá, tí wọ́n wọ̀lú lóru níbi tójú ti làdé yìí, 21st century, káwọn èèyàn ó sì wọ̀lú, wọ́n sì máa pa àwọn èèyàn, wọ́n sì máa dáná sunlé. Ọmọ ṣe o, a sì dákẹ́. Àwọn gómìnà wa sì ṣe bí ìpè nǹkan kan ò ṣẹlẹ̀, àwọn ọba wa sì ṣe bí ìpè nǹkan kan ò ṣẹlẹ̀, àwọn aláṣẹ wa sì ṣe bí ìpè nǹkan kan ò ṣẹlẹ̀. Àwa sì sọ pé yọ́ọ́ lẹ́yìn sẹ́yìn náà kọ́ ní ti ń mì. Kódà iwájú rẹ̀ gan ò sunwọ̀n, ẹ̀yìn rẹ̀ ò dá. Àìmọye ìlú ni wọ́n wá fogun parẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó sá lọ́pọ̀lọpọ̀ ìlú, rabaraba rẹ̀ ló tú Ọ̀yọ́ lé ìlà fi àwọn ìlú míì dìde. Lára ìlú tó dìde ńgbà náà ní Ìbàdàn, táwọn náà dá jagun ta. Iṣẹ́ aburú làwọn náà dìde sí o, àwọn náà ń para wọn ní o. Gbogbo àwọn akọni nígbà ọ̀yá làwọn náà tiẹ̀ wá jókòó, ẹ̀ wá sí èsì pórí wa burú, á sì á máa para wa. Ẹjẹ́ àpilẹ̀ sọ bí ìdílé ká bẹ̀rẹ̀ sí ní máa dógo yẹn padà. Orí ẹ̀ wọ́n wà mọ́yìn okùn adé lọ, Olúyẹdùn lọ láyé Olúyọ̀lé ní ogun Ìlédùwẹ̀ wá ṣẹlẹ̀. Nígbà ogun Ìlédùwẹ̀ ṣẹlẹ̀ ní ọdún 1835, wọ́n lo ogun. Aláàfin Olúewu ó bógun lọ, ọba Ìlédùwẹ̀ Bàrùbá ó bógun lọ. Wọ́n ń padà bọ̀. Àtìbà ní akẹyọ tó gbajúmọ̀ ńgbà náà, ọmọ ọba Ọ̀yọ́ tó gbajúmọ̀, ó pe àwọn èèyàn, ẹ wá o, tẹ́ bá lè ṣàtìlẹ́yìn fún mi o, àádógolẹ̀ Yorùbá padà. Ìwọ Olúyọ̀lé, ọmọ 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 Basọ̀run Yàmbá ni ọ́. Ìwọ Kúrúnmí, ọmọ Ìkòyí ní ẹ̀ṣọ́ Ìkòyí ni ọ́.
Ìwọ Olúyọ̀lé tí ẹ tún wá di méjì. Bàbá tó bí mi ni ló bí màmá ẹ, mọ́dẹ́ bàbá mi ló bí mọ́dẹ́. Àgbọ̀nyín lórúkọ ìyá rẹ̀. Àgbọ̀nyín, Aláàfin Abíọ́dún Adégoólú ló bí. Olúkúoyè lórúkọ bàbá rẹ̀. Basọ̀run Yàmbá ló bí Olúkúoyè tí ń ṣe ẹ̀gbọ́n àbúrò Basọ̀run Gáà. Ń fọ́ lóyè ìran rẹ̀. Ìwọ ló jẹ́ olórí ogun gbogbo ilẹ̀ Yorùbá. Ìwọ ló jẹ́ olórí ogun. Ìwọ ní Basọ̀run, ìwọ náà sì ní gbákejì mi. Ìwọ Kúrúnmí, ọmọ Ìkòyí ni ọ́. Lóòótọ́ ìlú Òkò la bí ọ sí, àmọ́ Ìkòyí làwọn bàbá rẹ̀ sí ló sì padà sí Ìkòyí. Ẹ lọ wo inú ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí, mo sọ ń bẹ̀ náà, ó ń bẹ lórí YouTube, ọ́díò rẹ̀ náà ń bẹ. Mo fáwọn èèyàn lọ́dọ̀ ẹ̀ lọ rẹpẹtẹ. Ń fọ lóyè ẹ̀ṣọ́ tíran bàbá rẹ̀ ń jẹ, olórí ẹ̀ṣọ́ mi nínú Kakanfò. Ẹ má máa gbọ́ gbèwíkúwí tí Ààrẹ Ọ̀nà Kakanfò máa ń wí o. Kakanfò kọ́ lólórí ogun ilẹ̀ Yorùbá o. Àwọn tí wọn ò mọ̀ tán, wọ́n lè máa sọ bẹ́ẹ̀. Mo ti síwèé hàn wọ́n, wọ́n rí pé wọn ò lè jáde. Lájí Abbas, Ọlọ́run lè jẹ́ kí tọ̀ pa mí lè tọ́jú pọ̀ jù. Tẹ́ bá ti wá English ẹ̀ ṣe ṣé ìwé ẹ̀ mọ̀ pé mo mọ̀ ń gbọ́ tẹ́ bá ń wí ni. Kakanfò lólórí ogun ilẹ̀ Yorùbá. Nọ́mbà kí ni Kakanfò wà ní olórí ogun ilẹ̀ Yorùbá? Kò sí ní nọ́mbà 50. Àwa làwa sọ bẹ́ẹ̀. Ẹ sì lọ sọ́yọ́, bẹ́ẹ̀ bá dọ̀yọ́, ẹ béèrè ìtàn. Basọ̀run lolórí ogun gbogbo ilẹ̀ Yorùbá. Ìyàwó Basọ̀run la sì máa ń pè ní Ayínbá. Basọ̀run náà ní jẹ́ Ibà. Kakanfò kọ́ ní jẹ́ Ibà. Wọn ò pé Kakanfò kankan ní Ibà rí. Kakanfò is Kakanfò. Orúkọ oyè rẹ̀ ní Ààrẹ Ọ̀nà Kakanfò. A lè pè láàrẹ, a lè pè Kakanfò, ṣùgbọ́n Basọ̀run ìní jẹ́ Ibà. Àpèjá àti Basọ̀run ní Ibà Ọ̀ṣọ̀run. Mo ti sọ fún ààrẹ mi Gani Adams, mo ti sọ fún Gbọ̀ǹkà brọ́dà mi, wọ́n lọ wọnú ìwé rẹ̀ Samuel Johnson, ẹ lọ kà láti page 70 sí page 75, kò rújú. Àwa jókòó tìtàn ni o. Mo mọ̀ tán o, mo mọ̀ tán o. 20 ọdún ló lò ní pẹ̀bí, ìyẹn ò ní kó o mọ̀ tán o. Wàláì, mo mọ̀ tán. Wọ́n sì nígbòdì ọdún 1837, a ní ọba lọ́yọ̀ọ́ fún odidi ọdún 2. Wọ́n wá bá Àtìbà ní àgọ́ Ọ̀já tó wà níbí, Ọ̀já sẹ̀ fọ̀fọ́ná síná lọ́dọ̀ ọ̀rẹ́ rẹ̀. Ọ̀já ti kú, òkú ogun náà ló kú o, ó bódò lọ ni o. Nígbà tí mo gbọ́ tàn kàtà àwọn ọmọ Ọ̀já ń sọ yí pé bàbá àwọn nígbà wàá jagun tán lọ́wọ́ àwọlé tán ní wọlé, ó wọlé, níbo ló ti wọlé? Ẹ sì máa pa lọ́jọ́ ìwọ̀n wọlé, níbo ní ti ń wọlé? Wọ́n máa fi pọ́n alágbára lé, wọn ò ní sọ pé alágbára kú, wọ́n là lágbára wọlé. Wọn ò ní sọ pé ọba kú, wọ́n lọ bá wàjà. Àjà láyé, àjà láyé ìní ilẹ̀, àjà lọ́run ìnípò wọ àjà. Ó wá ọjẹ, ó sì mú àdéhùn ṣẹ, ó fi Olúyọ̀lé jẹ Basọ̀run. Nígbà ó jẹ gbogbo Ọ̀yọ́ Mèsì tán, tó tó gbogbo Ọ̀yọ́ Mèsì, ó mú Kúrúnmí ẹ̀pọ̀ náà wá, wàá gba oyè tí mo ṣàdéhùn pẹ̀lú rẹ̀. Ó fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, olórí ẹ̀ṣọ́. Wọ́n máa sọ Kakanfò. Mo bí ẹnìkan léèrè, mo ní ẹ dáko ogun ńlá kan tí Kakanfò jà nílẹ̀ Yorùbá rí, ẹ dáko rẹ̀ tó pé ọjà ó fi séèfù ilẹ̀ Yorùbá. Ẹ lọ mọ wo gbogbo ogun táwọn Kakanfò ọba máa jà. Ogun, ogun, ogun kíni? Ogun tí wọ́n fi ń gbógun tì ràn wọn ni. Ìkan péré la fẹ́ sọ yí pé ọjàgbó láti séèfù ilẹ̀ Yorùbá. Ogun ò sí lọ sójú ogun. Àwọn ọmọ ogun mi tí mo rán, ẹ jẹ́ ń wá wọn lọ, ní làwọn Fúlàní rí lójú ọ̀nà, wọn pa wọn gé orí rẹ̀ níbi tó lábẹ́ igi tó wà. Báṣọ̀run lólórí ogun gbogbo ilẹ̀ Yorùbá. Wọn èyí ná búrẹ́dì, wọn èyí dẹ̀ jiyàn rẹ̀. Ẹ̀ńbásì wàá mọ̀ pé Báṣọ̀run kọ́ lólórí ogun ilẹ̀ Yorùbá, ìtàn àbí ìwé tó bá fi lọ́kàn balẹ̀ kó kó wá kó pàdé mi. Ẹ gbọ́ kí Ààrẹ Ọ̀nà Kakanfò fúnra ẹ̀ gbọ́ sọ pé Kakanfò lólórí ogun ilẹ̀ Yorùbá. Ṣé ẹ gbọ́ kó sọ mọ́? Níbo ni ó ti sọ? Nígbà tí rọ́ńtàn ó sì ti lọ Ọ̀yọ́, wọ́n ti sọ fún un true ni.
Bàbá wa Ayọ̀lẹ̀ Bíṣọ̀bù Ládìgbòlù ń bẹ, Professor Wándé Abímbọ́lá ń bẹ. Èèyàn lọ béèrè téèyàn ọba mọ̀ ni. À ń sọ̀rọ̀ ọ̀tàn, ẹ̀ ń sọ̀rọ̀ kínní tẹ̀yìn tí èsì ara wa lè mọ̀ tán wa, ẹ̀ tí èsì ìsopìtàn, tí èsì olùwádìí ọ̀rọ̀ ò lè yé. Wọ́n jẹ́ tán, wọ́n wá pe ìpàdé ní ọdún 1838. Wọ́n pè pàdé láti dáàbò bo ilẹ̀ Yorùbá. Torí kí náà wọ́n sì ṣe fi ń pè pàdé? Torí Fúlàní wà tí wọ́n ń ba ilẹ̀ Yorùbá jẹ́. Ìpàdé ẹlẹ́ẹ̀kejì, ọ̀rọ̀ àtúntò ilẹ̀ Yorùbá tù ilẹ̀ làwa náà ń sọ ìtẹ́ pè pàdé lé lórí nù. Wọ́n pè láyé àwọn Awólọ́wọ̀ láti pe ìpàdé kan tó gbajúmọ̀ kẹ́yìn nígbà àwọn kí lorúkọ ẹ̀, àwọn sọ́jà ológun tá a bẹ̀rẹ̀ democracy àsèmí. Nínú àwọn kábíyèsí tó pè mí, àwọn gan tó ń béèrè ni pé ta tiẹ̀ lólórí Yorùbá lásìkò mi àní àlólórí Yorùbá kò sí, kò sẹ́nìkan tó lè pe ìpàdé ilẹ̀ Yorùbá, kò sẹ́nìkan kan tó lè. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jólówó tọ́jọ́ lọ́rọ̀, wọ́n ń lówó, wọ́n ń lọ́rọ̀ fúnra wọn ni. Wọn ǹjẹ́ wọ́n lò fún lùbí? Ǹjẹ́ wọ́n lò fún lùbí? Àkàwá ń ṣe rádà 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 rádà. Ọlọ́run sì wàá kẹ́yìn, a sì wàá lẹ́yìn ọmọ tẹ́ ẹ jẹ́ gómìnà, ẹ wàá lè pera yín pé ìpàdé àpérò ilẹ̀ Yorùbá ó yẹ ká mójútó. Àwọn tí ẹ sì ń fún yín mọ̀ràn, àwọn àdìfáísà yín, àwọn ọmọ àwọn ẹ̀yin làwa mọ̀. Bẹ́ẹ̀ bá kú òun bẹ́ẹ̀ láàmọ̀ sọ pé ń gbà yín ìgbà yín ọ̀dà, àní sọ pé gbà àwọn olùbádámọ̀ràn yín ọ̀dà, ẹ̀yin lẹ̀ ẹ̀dá láàmọ̀ wí. Torí gbogbo wọn ń rí ní ìsìn, wọn ò sì lè fún yín mọ̀ràn yín pé òdodo ọ̀rọ̀ mọ́ ní, òdodo ọ̀rọ̀ mọ́ ní. Wọ́n ti jí adájọ́ gbé, wọ́n ti jí agbẹjọ́rò gbé, wọ́n ti jí dókítà gbé. Irú ẹlẹ́ẹ̀yàn wo ló kù tí wọ́n è gbé? Gómìnà ló kù tí wọ́n è tí ì gbé. Gómìnà. Gbogbo àwọn èèyàn ní ìsìn báyìí, ẹ̀rù wá ń bà wọ́n àti wá Nàìjíríà, ẹ̀rù ń bà àwọn èèyàn àti wá Nàìjíríà. Kò sẹ́ni tó fẹ́ dáṣẹ́, tó fẹ́ wá dá iléeṣẹ́ lẹ̀ mọ́ Nàìjíríà síbi tí nílẹ̀ Yorùbá, síbi tí àwọn Fúlàní ń wọlé tí wọ́n ń pa wá bí ń pẹran. Ọ̀tá tá a sì ní wọ́n ń bẹ nígi imú wa. Ìlọrin ń jẹ́lẹ̀ Yorùbá, àmọ́ àwọn Fúlàní pọ̀ ń bẹ̀, wọn ò sì ní ro dáadáa rolẹ̀ Yorùbá. Ẹ wá wò nítorí Ọlọ́run, kí ló tún wá dé? Mo wo ètò prógámù Ta lọ́lọ́run ní àná, mo wò ní àná Ta lọ́lọ́run. Ẹ jẹ́ n wo fídíò yẹn. Kí ni áàpù wa tá a máa ń lò ẹ̀ ní bínú ni ẹ máa bá wa faradà tá a fi padà sórí ọwọ́ wa. Mo wo fídíò yìí. Ẹ jẹ́ n wọgbọ́n tí mo ń bọ̀ o, mo ń bọ̀. Ẹ jẹ́ n wọgbọ́n tí mo lè dá. Mo fẹ́ ká gbọ́ kó yanjú. Mo fẹ́ wọgbọ́n tí mo lè dá tá a fi lè rí kinní yìí gbọ́. Because tá a bá ń bá lọ báyìí, nǹkan burúkú ni. Ṣé lè lọ báyìí? Ń bọ̀, ń bọ̀. Ẹ mo fẹ́ ká farabalẹ̀ gbọ́ kinní yẹn ni. Ìwọ̀n àmọ́ tó dé tí ẹ kó fún mi ní fọ́ìsì. Ok. Ẹja tọ́rù bá kanlẹ̀ tó bá kún kí Yorùbá níbi tó náà gbé ká. Ẹ jẹ́ ká yọ ilé epo, ẹ jẹ́ á yọ Bluetooth tí sísítẹ́ẹ̀mù kó ká lo ti fóònù gbà yẹn. Kẹ́ ẹ tó lè rí nǹkan, wọ́n lọ sí court. Kẹ́ wá wo ohun tó ṣẹlẹ̀ ní kóòtù tí wọ́n gbé Ta lọ́lọ́run lọ. Mo fẹ́ ká rí ohun tó ṣẹlẹ̀ ní kóòtù tí wọ́n gbé Ta lọ́lọ́run lọ. Òun ni. A rí gbọ́ dáadáa báyìí, yóò jákè báyìí.
Adúpẹ́ lọ́wọ́ Olódùmarè, adúpẹ́ lọ́wọ́ Ifá, adúpẹ́ lọ́wọ́ olóòfin Ta lọ́lọ́run káàkiri àgbáláyé tẹ́ ń dúró tì wá. Bí Ta lọ́lọ́run ṣe lọ bó ń bọ̀, ó mú láyà àwọn kan.
Ẹgbàá ṣe lọ tá à ń bọ̀, àyà wọn ló wà, ó mú láyà wọn. Òní la tún lọ ilé ẹjọ́, ilé ẹjọ́ yìí tí a ní Dr. Alifulani pè wá àti US Imam ìbẹ̀ láti dé báyìí. Bá a ṣe ń dé náà ni òun ní tí gbogbo ẹ̀yẹ ló fẹ́ ta Ọlọ́run létí, òun ní tó yín létí. Ẹ ṣe mo dúpẹ́ pàdé tí mi.
Tí ẹ bá gbàgbé, a rí wípé a sọ pé wọ́n tún ka ẹ̀sùn míì síta lọ́lọ́run lẹ́sẹ̀. Wọ́n wá sopọ̀ mọ́ ẹnìkan, mo rò pé orílẹ̀-èdè Italy wọ́n ló wà, ìṣẹ̀ṣe làgbà. Ìfẹ́ ká farabalẹ̀ ká gbọ́ ọ̀rọ̀, ká sì wo nǹkan kan tó ṣẹlẹ̀. Ìyí tí wọ́n kà síta lọ́lọ́run lọ́rùn, èyí tí ọmọ wọn ń pa rẹ̀ ni wọ́n ní ó ṣeé ṣe kó mọ̀. Ẹdún ṣe lè yàgbàdo lóko káwá gbàbejì létí ńlé pé torí pé ó ti jó ń ṣẹ̀ṣẹ̀ o. Nígbà táwọn àáfàá ti ń gérí ní ìsinyìí, káwá lọ mú Sheikh Akeugba Gold pé tó ìṣẹ̀lẹ̀ tán ló ṣẹlẹ̀ láwọ̀ tán o, torí pé mùsùlùmí ni ìmáàmù wọn pè àmọ́ ẹ̀yìn náà sọ papọ̀, àbí ká lọ mú àáfàá Àlìfùlání sọ papọ̀. Ṣé kìíní ti já ni ọjà? Wọ́n wá ní ìṣẹ̀ṣe làgbà wípé n tó sọ ni wípé nígbà tí wọ́n fẹ́ tí wọ́n ń dọdẹ ààrẹ òpìtàn olóyè Laji Abbas, ìyẹn èmi, tí wọ́n fẹ́ pa mí, wọ́n fẹ́ kidnap mi, táwọn èèyàn táwọn ọ̀rọ̀ kan lékè ńgbà yẹn wípé wọ́n ní ìṣẹ̀ṣe làgbà sọ pé Àlìfùlání ni ló rán wọn pé kí wọ́n lọ kidnap olóyè Laji Abbas. Ṣe mọ̀ wípé ọ̀rọ̀ yẹn ò kan èmi, torí pé èmi lọ sí tọlọ́pàá báyìí báyìí báyìí, ẹ gbà mí o, ìjọba ẹ gbà mí o, àkílódé ẹbí wọ́n lẹ́nu ẹ máa ń mú lelelele lórí Facebook. Ìjọba ọ̀lẹ́mọ̀ ní mí bẹ́ẹ̀ ló mímọ́ ogun ní mọ́ mẹjọ́ rọ ẹjọ́ mọ́ mọ́ ròyìn ní ìrìn lágbára gbà mí lọ sókó bàjọba. Nígbà mo sì dọ́dọ̀ ìjọba, tá ló fura sí? Ìbá fura sí yẹn, èmi náà mọ̀ ń gbá lórí mi bí ṣe ń gbá lórí ààrẹ wa, á ti kógun lọ ọbẹ̀. Àìfurasí yẹn náà ní ìjọba ló jẹ́ kí n wá bá yín. Èmi ò dákọ̀ ẹ̀yà ìfura sẹ́nì kankan, ṣùgbọ́n wọ́n ní tí ìṣẹ̀ṣe làgbà sọ nìyẹn. Wọ́n ti wá gbé ìṣẹ̀ṣe làgbà àti Ta lọ́lọ́, wọ́n pè wọ́n lẹ́jọ́. Wọ́n rí Ta lọ́lọ́ torí pé ó wá sí Ìlọrin, òun wá fún ẹjọ́ míì tó rò pé wọ́n dẹjọ́ nù ńjọ́ yẹn, ẹni wọ́n tún gbèwélé lọ́wọ́ pé tó gbà á ti yọ ẹyọ kan kó ń bẹ̀ lọ́jọ́ sí kó máa ro bẹ́ẹ̀, ó tún ti di mẹ́rin padà. Tẹ́jọ́ ń bá wá bẹ̀rẹ̀ sẹ́ẹ̀sì mọ̀ páwọn fẹ́ ṣe ètò pàtàkì ìtàn àwa Yorùbá nínú oṣù kẹta ọdún tí ń bọ̀. Tẹ́jọ́ bá wá bẹ̀rẹ̀, bóyá ìṣẹ̀ṣe làgbà wò pé wẹ́ nígbà tóun ṣe kírímínà tóun náà bá wá wá, tẹ́jọ́ ń bẹ̀rẹ̀ pẹ̀lú Ta lọ́lọ́run, Ta lọ́lọ́run ọmọ dúró gbà lémi ọmọ nǹkan kan pa rẹ̀. Ààrẹ òpè tẹ́tẹ́ ń sọ ìlú òótọ́, ìlú Ìbàdàn lájọ wà, ìmọ̀ ibi tí ń gbé àríra rí, kò pè mí rí, èmi náà ò pé rí. Gbà ẹ àmọ́ ń gbà tó wà ní àhámọ́ ń gbà wọn, ẹnu ààrẹ òpìtẹ́ mú yeyeye. Ẹyin títa lọ́lọ́run ọ̀sán ni pé onìkan náà kọ́ ló ṣètò gbogbo àwọn tó ń jà fẹ́tọ̀ ọmọnìyàn tó ń fẹ́ kílẹ̀ Yorùbá ó dà bẹ́ẹ̀ ṣe ṣètò nù. Wọ́n ti wá tẹ̀gbẹ́ ta lọ́lọ́run ti yọra rẹ̀ pé òun ọ̀rẹ́ nìkankan sóhun tó ń wà ní àtìmọ́lé lòun òun fi sẹ́ràn yàn òun kálukú náà ló tọ́rọ̀ bá ṣẹlẹ̀. Ọ̀rọ̀ Lizzy tó ń jáde nísìnyí báyìí, gbogbo èèyàn ló ń sọ̀rọ̀ lé lórí bọ́rọ̀ ṣe ń rí nù. Nígbà ọ̀rọ̀ Timothy Adégòkè, gbogbo wa la dìde sí i. Ṣẹ̀gbẹ́ta lọ́lọ́run òun ọba bọ́ sẹ́gbẹ́ kan, yóò wá ku ìṣẹ̀ṣe làgbà. Ìṣẹ̀ṣe làgbà báwo ló ṣe jẹ́ nígbà bá wa rojọ́ ẹ ta tiẹ̀ lẹ́lẹ́ wọ́n fẹ́ pa gan ẹnìkan ní ìlú Ìbàdàn ló wà, ààrẹ òpìtàn Lájí Abbas ní jẹ́ àárí o, àwa sì ti mọ́jọ́ ta fẹ́ ṣe ètò. Wọ́n wá gbọ́n, wọ́n wá ń dúró ká mú déètì. Àìwá mú déètì wa tẹ́sì ti mọ̀ pé a ti wà ní ọjọ́ tí ń súnmọ́ iná, ètè wa lọ gbé kéèsì dìde. Tá a bá ti mú déètì, wọ́n wá jẹ́ péjọ́ tí wọ́n bá àjọ kéèsì sí yóò wá bọ́ sí ọjọ́ tá a fẹ́ ṣe ètò wa. Wọ́n wá ní pẹ́tò Lájí Abbas o, níbikíbi tó o bá wà, a fẹ́ rí ọ o. Bí wọn bá rí wa fún, wọ́n bá gba inú ìwé ìròyìn lọ, wọ́n bá lọ tẹ̀ ẹ́. Iléeṣẹ́ ọlọ́pàá lè bá wọn declare wọn as a wanted. À ń wá o. Èmi náà bá sọ fún ẹ, mi ò ráyè, mi kò lè wà.
Mo bí sí gidigidi gan. Wọ́n wá lọ gbé ọjọ́ ẹjọ́ wọn sí ọjọ́ tí a fẹ́ ṣe ètò ńlá fúnlẹ̀ Yorùbá. Mèsù jàǹbánu ará Ìlọrin òfìrè sanre ìtàn Ìlọrin ọ̀padànù. Àwọn ẹni bú inú wọn ni o, kìí ṣe gbogbo Ìlọrin o. I'm telling you, àwọn tí ò nífẹ̀ẹ́ lọ Yorùbá ti ń bẹ́nu wọn ni o. Torí pé ọ̀rọ̀ ta lọ́lọ́run, embarrassment ló jẹ́ fún gbogbo mùsùlùmí òdodo. Islam ò rí báyìí. Ẹ ti fi sí àtìmọ́lé, ó ti ṣe gbogbo ẹ̀, ó ti ṣe gbẹ́sàwo ẹni render apology, ìyá rẹ̀ lọ, gbogbo èèyàn bẹ̀bẹ̀, ẹni tí ó yẹ kó bẹ̀bẹ̀ gan tó bá bẹ̀bẹ̀ síbẹ̀ náà kọ́. Bàbá ń Bàrígà tún ní ó dáa tó má mọ̀ pọ̀ fẹ́ sọ wá lẹ́nu, àní lọ kó tó lọ tẹ̀ sínú ìwé ìròyìn ìpè tó inú pépà, mo ti bẹ̀ gbogbo mùsùlùmí o, mo bẹ̀ gbogbo ẹ̀yin tí mo bú o. Whereas ọ̀rọ̀ yìí gan ọ̀kan yìí tẹ́ bá torí tí bàbá ń Bàrígà sọ ní pé ọkọ sọ pé kìí ṣe torí ọ̀rọ̀ kìíní ìṣẹ̀ṣe kìíní kan gbọ̀ tó yá, torí ọ̀rọ̀ ìṣẹ̀ṣe ni ilẹ̀ Yorùbá ló kàn. North Central lẹ́wà ìtẹ́ bá dá ń bẹ̀ tẹ́yìn bá tó bẹ̀, ẹ jẹ́ kó máa Haúsá kan dáná kẹ́ ẹ lọ mú lẹ́ẹ̀mọ̀ yìí pé ẹ ṣe àárẹ̀wá ẹ̀rẹ̀wá kankan. Ṣùgbọ́n nígbà tá a ti fààyè gbà yín ní ìwọ̀sí tá à ń rí, tá a ti fààyè gbà yín la fi ń kìlọ̀ fáwọn bàbá wa. Ẹ̀ ọ̀rọ̀ ẹ̀sìn lẹ́yìn fi ń wò, nǹkan míì ní ń bẹ lójú wọn. Ṣé Látòsà ẹ̀ ṣe látò Ààrẹ Ọ̀nà Kakanfò Látòsà kìí ṣe mùsùlùmí tó fi sígun sí wọn pé ẹ pa wọn, ẹ lé wọn dànù kó ńlẹ̀ Yorùbá? Babalọ́lá ọmọ Ògbórí Ẹ̀fọ̀n, mùsùlùmí ni, ó wé láwà nílò ogun, ọ̀pá wọn pakúpa ẹ̀yìn ń pẹ̀ràn wa, ẹ̀sìn fẹ́ dúró ńlẹ̀ Yorùbá, ẹ fẹ́ gbalẹ̀ Yorùbá mọ́ wa lọ́wọ́. Record ń bẹ, British sọ, history sọ pé Ìsókótó àti Ìlọrin wọn ò fẹ́ kílẹ̀ Yorùbá ó tòrò, orí ẹ̀ náà wọ́n sì wà dọ́là torí pa fẹ́ ṣe ètò ńlá fúnra Yorùbá iná ní bí wọn nù yìí. Ẹja lò làákàyè wa. Ètò tá a fẹ́ ṣe nínú oṣù kẹta, ẹ rí i pé at the end of the day wọ́n pàpà jáde sọ̀rọ̀ yìí pé torí tó jẹ́ káwọn ó gbé ta lọ lọ́ọ̀ ni pé torí kíní ìṣẹ̀ṣe tó ń fẹ́ ṣe kí wọ́n mọ̀ bá lè rí ṣe. Ṣe bí ìtawà dẹ̀ fẹ́ ṣe ìtàn pàtàkì ìtawà Yorùbá, ìlú Ìbàdàn láti fẹ́ sí. So tẹ̀lé ẹ̀lẹ́sẹ̀ wá ń bẹ̀rẹ̀ program court. I always told you, my people, pé àwọn people yìí, ète burúkú, jàǹbá burúkú ń bẹ lọ́wọ́ wọn. Sẹ́ẹ̀rù pa àmọ́ wọn, àmọ́ tá à ń sọ ni. Ẹ wo ikú tó pẹ́ lẹ́dìrẹ́ ò lè pelé wúrẹ́. A mọ̀ yín, a sì mọ ète yín, ọpọlọ yín bó sì ṣe rí ní bíntínì, torí ète yín kéré gan, tẹ̀sí rò pé gbọ́n inú ẹ ta lọ́lọ́ nìkan ló ń dà yín láàmú ní ìsìn báyìí, òun nìkan ṣoṣo inú jẹ́ gbogbo ayé ó rí ẹ̀sìn yín. Kò ní Islam ò rí báyìí, ṣe bí mùsùlùmí làwa yìí, Islam wọn fi bí wa. Bàbá tó bí èmi, 34 years ló fi jẹ chief imam Ọ̀yọ́ State Secretariat, 34 years kó tó kú ní ọdún 2010. 34 solid years ní bàbá tó bí mi ló fi jẹ chief imam. Bí àwọn ààrẹ bá wá, bí gómìnà kan bá tó bá jẹ́ mùsùlùmí ní secretariat Ìbàdàn yìí, bàbá mi ni ó ti kírun. Kí ló dé? N ò fi ìkankan ròyìn ilé iwájú ìsìláàmù lọ. Àfẹ́ tó bá dẹ̀ jálejò nílẹ̀ Yorùbá, àbẹ̀ tí ò bá mọ̀ pa ìsìláàmù lẹ̀ Yorùbá, àbẹ̀ tí ì bá ṣe ọmọ Ìbàdàn ni ó lóun ọmọ ibi tí wọ́n ń pè lókè Adúmọ̀tàlà. Àdúgbò tiwa nìkan ni wọ́n ń pè nílùú àáfàá nìbàdàn. Àdúgbò tiwa nìkan pé òun nìkan náà ló sì lórúkọ méjì, ẹ lè pè wá lókè Adú, ẹ lè pè wá Mọ̀tàlà, òun nìkan náà wọ́n sì ń pè ní ìlú àáfàá. Lára product tiwa náà ni amúbíẹ̀yà tẹ̀ ń wò, Òkè Adúmọ̀tàlà kan náà ni. Tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ lọ́ọ́ mọ̀. Kí ló dé? Kí ló dé? Bàbá múra kankankankankankankan lórí ọ̀rọ̀ sẹ́yìn láti wá máa rán. Kò sí nǹkan míì títí ta lọ lọ́nkọ́. Indirect ni wọ́n fẹ́ fi bá ààrẹ òpìtàn jà lórí tá a fẹ́ ṣe. Ìgbà táwọn èèyàn ń pariwo Lájí Àbáàsì, ẹ mú date, ẹ mú date. Ẹnìkan wá pè mí, ó ní ààrẹ, ẹ múra tẹ́ ẹ fẹ́ ṣe. Mo ní à èmi gan mọ̀. Mo ní àti ìmú date. Mo ní March la fi sí. Bàbá ṣe ní March ẹ rí, bàbá sì sun ẹ rí.
Ẹ̀yin tá a mọ̀, ẹ̀yin tá a mọ̀, ṣèbí ńgbà wọn ti ń gbọ́ August 20, August 20, ilẹ̀ fi tan ta lọ́lọ́run mú tẹ wá kidnap ẹ̀, àbí? Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara láwọn ọmọ ibi tẹ́ ti lọ gba wárántì tẹ́ fi lọ gbé. Kún bẹ́nu pépà, gbogbo pépà ló gbé. Alukoro sọ, BBC gbé lóhùn lápá apẹ́ tí mo sọ ní ìsìn tálukoro ọ̀bá sọ ìní nígbà iléeṣẹ́ ọlọ́pàá lẹ́ẹ̀mọ àwọn ọmọ bẹ́ẹ̀ ṣe lọ gbé èèyàn, ikú flẹ́ńtò pẹ́ kidnap ẹ̀ náà nìyẹn, because ọlọ́pàá ní ọ̀lọ́ mú yàn. Ẹ̀dẹ̀ wá láti odidi ìpínlẹ̀ Kwara, ẹ sì wá gbé èèyàn nìbàdàn, iléeṣẹ́ ọlọ́pàá láwọn ọmọ kankan pa rẹ̀. That's it. Apẹ̀rẹ̀ ọmọ ń pa wọn ní Lájí Abbas ti parọ́ mọ́ wọn o, ó parọ́ mọ́ iléeṣẹ́ ọlọ́pàá. Ẹ lè pẹjọ́ rẹ̀, ṣùgbọ́n pépà ń bẹ o, fídíò sì ń bẹ tí alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara sọ pé àwọn ọmọ kóòtù tẹ́ ti lọ gba wárántì o. Ẹ wàá máa dọ́gbọ́n, ẹ máa dọ́gbọ́n, ẹ máa dọ́gbọ́n. Ó wá ṣẹlẹ̀, ta lọ́lọ́run wá dúró lórí wípé òun ó lọ sí kóòtù náà, ó sì lọ níjẹta. Ìjà máa gbọ́ lọ.
Olùmọ̀gbìn tó yín létí, ẹ̀sìn mo dúpẹ́ pàdé tí mi o. Èsì àbájáde tá a bá bọ̀ nílé ẹjọ́ lónìí, nílé ẹjọ́ tuntun tọ́sẹ̀ pé Ta lọ́lọ́run sí òun la ní ká fi tó yín létí. Ẹ̀sìn mo dúpẹ́ gbẹ̀yìn lóòfẹ́ Ta lọ́lọ́run, ojú òní tì yín, ojú òní tí èmi náà wẹ́yìn ìdìbò ẹ̀ tẹ̀ ń gbọ́ wákàtí ẹ̀gbẹ́ láyé ẹ̀ tẹ̀ síwájú.
Ọlọ́run ni wọ́n pè lẹ́jọ́ yìí o. Ààrẹ òpìtàn Lájí Abbas àtọmọ Yorùbá ni, torí ẹjọ́ yìí ọkọ̀ mi jáde ń bẹ̀ wípé Àlìfùlání, pé ìṣẹ̀ṣe làgbà fi allegation kan Àlìfùlání pé ńgbà tí wọ́n fẹ́ lọ tí wọ́n ń dọdẹ Lájí Abbas pé Àlìfùlání ló rán wọn. Èmi ò mọ ibi tí wọ́n ti gbọ́. Àwọn tí ń dọdẹ èèyàn lè pọ̀. Yorùbá débi kú ilé ọba pani, tòde ò lè pani. Ilé bẹ́nu ilé, ilé bẹ́ńta, ilé ń bẹ lóko, ilé ń bẹ ẹni. Ìgbà míì gan tó ẹni tọrọ ṣẹlẹ̀ sí gan ara rẹ̀ mọ́, àbí èèyàn ti fọwọ́ òsì fi nǹkan síbì kan rí tí ó tó wá máa wá kí tí ó tó wá máa jí ń gbọ́ báyìí, ah, ẹ̀wọ̀n tí mò ń wá látàná tí mo sì sọ pé lágbájá ló mú.
Tèmi náà wẹ́yìn ìdìbò ẹ̀yin tẹ̀ ń gbọ́ wákàtí ẹ̀gbẹ́ láyé ẹ̀ ń tẹ̀síwájú lórí ìta Ọlọ́run náà tẹ̀ lórí ìta Ọlọ́run tẹ́ pé bí ó ṣe ń lọ bí ó ṣe ń bọ̀ òwú ìkẹ́kọ̀ọ́ gbúdọ̀ ṣe ojú òní tí ẹ̀yin náà ẹ ṣe mọ́ rírì yín. Lónìí nígbà tá a délé ẹjọ́, ilé ẹjọ́ magistrate nílùú Ìlọrin lórí ẹ̀sùn tuntun tí Dr. US Imam, Dr. Alifulani àti Barrister US Imam sọ́sẹ̀ fi kàn mí láyàjọ́ ọ̀sẹ̀ tó kọjá, èsì rẹ̀ mo ní kí n fún yín lónìí. Nígbà tí adélé ẹjọ́ ní ẹjọ́ magistrate nílùú Ìlọrin, bá a ṣe débẹ̀, àwòrán rárá a tiẹ̀ ń béèrè lọ́wọ́ olùkọ́ tún olùkọ́ sí, níbo la wọ̀ ilé ẹjọ́ tàárọ̀ yìí, níbo la fẹ́ mórílé?
Ṣe é gbọ́ nǹkan wọ́n pè yàn lẹ́jọ́ wọn, àwọn tí ẹni tí wọ́n pè lẹ́jọ́ gan ọmọ kóòtù bí tí wọ́n ń lọ. Do you see this country? A ṣà máa lo òfin tá a bá ti nípò kan ẹ̀yìn sì ń sẹ̀sọ́ lọ́wọ́ lè àbí Ìbàdàn kọ́, Ìbàdàn bá lè sọ̀rọ̀ ẹ̀ lọ sógo. Àwọn tá a máa wo nǹkan wa bí ìpá àlélò rẹ̀, ìjọ tá a bá béèrè ẹ̀ rí, ẹ máa wò ó.
Wọ́n sọ fún wa pé àwọn èèyàn ló wá sọ fún wa pé ilé ẹjọ́ iwájú ni ẹ wọ bẹ̀. Àtùpẹ́lẹ́ Olódùmarè, nígbà táwọ̀ bẹ̀, àbá Barrister US Imam bẹ́ẹ̀ àdébẹ̀ àti adájọ́ àwọlé. Nígbà tá adájọ́ tá wọlé, adájọ́ sọ pé, adájọ́ ń sọ nínú ìwé tó ń mú dání pé ẹjọ́ kan làwọn ṣe dání, ṣùgbọ́n ẹjọ́ tiwa gan ló yẹ káwọn ó ti ṣe, kódà àwọn dúró dè wá ni. Àtùpẹ̀lẹ́ ògbó yín. Ṣùgbọ́n èsì àbájáde ni pé adájọ́ sọ pé ọ̀rọ̀ yìí, ẹjọ́ yìí, ó ti dé síwájú òun láti bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn ló ti dé síwájú òun, lòun ti ń wò ó, lòun ti ń kà á, ló ti yí òun yéké.
Ẹgbọ́n nǹkan kó tó ó ti dé síwájú ẹ̀ látọ̀sẹ̀ 2 sẹ́yìn kí wọ́n tó lọ fún Ta lọ́lọ́run ní ìwé ní ọ̀sẹ̀ tó lọ. Wọ́n fẹ́ kí adájọ́ tètè bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀ kí wọ́n tó lè ní àkó wá sí kóòtù o, ẹ tó lọ fi kinní gbé e. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o, ẹ sì wá wo ohun tádájọ́ lò ó tẹ́ẹ̀fì wá rí. Èmi àti ìyá dáadáa, ìyá àlùbáríkà, a sọ̀rọ̀ lánàá.
Ìyá wa ní pé ìyún òun ni pé gbogbo ohun tá à ń sọ yìí, wọ́n ń gbọ́, wọ́n sì ń mú un lò, ìjọba náà sì ń gbọ́, àwọn aláṣẹ ìlú náà sì ń gbọ́. Ẹ wo ohun tó wá ṣẹlẹ̀, wo bí ọ̀rọ̀ ti bẹ́yìn yọ.
Ló ti yí òun yékéyéké láàrin ọ̀sẹ̀ 2 sẹ́yìn. Ó wá ní pẹ̀lú gbogbo tó ń kànú ẹjọ́ yìí àti tó ń wò àti tó ń wòye sí lórí ẹjọ́ yìí, adájọ́ sọ pé fún ìdí tó ṣe pàtàkì sóun nìkan, adájọ́ ní fún ìdí tó ṣe pàtàkì sóun nìkan, tóun ò sì ní sọ fẹ́nì kankan, fún personal reason ni òun, ìdí tó ṣe pàtàkì sóun tóun ò ní sọ fẹ́nì kankan, òun ò ní lè gbọ́ ẹjọ́ yìí tàbí tẹ̀síwájú lórí ẹjọ́ yìí fún ìdí tó ṣe pàtàkì sóun nìkan, tí ó sì nílò kóun ó sọ fẹ́lòmíì lórí ẹjọ́ tuntun tàṣẹ mú ní o, lórí ẹjọ́ tuntun ti US Imam àti Dókítà Ali Fulani. Olóhùn nílé tẹ̀síwájú lórí ẹjọ́ yìí. Olóhùn àdẹ́jọ́ yìí padà sọ́dọ̀ àwọn tó fi ẹjọ́ yìí sí ọ̀dọ̀ òun pé kóun ò gbọ́, kóun ò dá. Ibi tó bá ti wá fi padà sọ́dọ̀ wọn tán, àwọn ni wọ́n wàá tún dá padà sọ́dọ̀ ẹlòmíì tó bá wù wọ́n láti dá.
Ọ̀dọ̀ adájọ́ mi.
Wọ́n gbé sọ́dọ̀ adájọ́ mi tó wù wọ́n láti dá. Ṣùgbọ́n adájọ́ ò sọ̀rí kankan tí ò fi lè dájọ́ náà, ṣùgbọ́n ó sọ pé sí òun, ẹ má gbé ìbá dáadáa, sí òun, sí bóun ṣe ń ronú, sí bí sí ihun tí òun rí sí ẹjọ́ náà, sí òun ló pé láàrin.
Ọlọ́run fún ọmọ yìí lọ́pọlọ gan. Ẹ wo àwọn àgbékalẹ̀ yẹn. Ìwánu wọn lọ sí ilé ẹjọ́ lánàá. Adájọ́ lòun ò lè dá ẹjọ́ yìí, hand up, òun ó dá padà sáwọn tó gbé wá bá òun, because adájọ́ ti rí i pé case wà embarrassment. Èèyàn ń bẹ ní detention, ẹnìkan wá ṣe ètò láti jà fún. Nínú bí mo ṣe ń ṣe program lọ́wọ́ yìí, àwọn èèyàn, millions of people ni ló ti comment lọ lórí àwọn ọ̀pọ̀lọpọ̀ program tí mo ti ṣe. Tá bá ní ká máa sí iye comment tí mi ò tiẹ̀ lè mọ̀, ó kéré jù tá bá ṣe program, á rí 100 comment, ìgbà míì á rí 200 comment. Ó kálukú lè fẹ̀hónú rẹ̀ hàn. Wọ́n lè bú èmi, wọ́n lè bú ẹni tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀, wọ́n lè bú anybody, wọ́n lè bú ààrẹ, wọ́n lè bú jòyè. Comment ni comment tí ẹ bá wá comment kọ̀ọ̀kan èmi. Bẹ́ẹ̀ náà lẹ́ni tó ń bẹ láti mọ́lé tí gbogbo wa wá dìde lórí ọ̀rọ̀ rẹ̀ ńgbà náà tá a ṣe ètò kọ̀ọ̀kan. Èyí tó kan ni tẹ́ntí bó ni ó ṣe rí ìdáǹdè. So, adájọ́ wa wòye pé kí ni tẹ́ tó gbé ọmọkùnrin wá fún ládùúrú ọ̀rọ̀ tí gbogbo ayé rí, tí gbogbo ojú wa wà nílọrin, ẹ sì tó fẹ́ máa kó ẹrẹ̀ yìí lọrin náà again. Ìyún kan, adájọ́ ní òun ò lè gbọ́ ẹjọ́ yìí lọ torí ìdí kan tó hàn sí òun nínú èrò tòun, tóun ò sì ní sọ fẹ́lòmíì, àmọ́ wàá ó dá padà sọ́dọ̀ adájọ́ àgbà o tí wọ́n gbé ẹjọ́ ìwá pò ní kóun ọgbọ́ ẹ wá adájọ́ mi. Irú ẹ̀ ti ṣẹlẹ̀. Ẹ̀gbọ́n tèmi, adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀yọ́, kó tó dépò adájọ́ àgbà, tẹ́ ẹ̀ bá gbàgbé ńgbà wọn pa Bọ́lá Ìgè, Attorney General of Federation, wọ́n fi ẹ̀sùn kan Omiṣore tọrọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀. Wọ́n ti wá ìjọ tí wọ́n wá pe ẹjọ́ sí Omiṣore, àwọn tí wò páwọn làwọn wà ní páwá, wọ́n ti lọ ẹsẹ̀, wọ́n déwájú adájọ́, wọ́n ń kólù bọ̀ ní kóòtù. Ẹ mọ̀ pé oríṣiríṣi làwọn èèyàn sì máa ń pe èèyàn kọ mọ́ adájọ́ tí ń bẹ lórí ìjókòó. Adájọ́ ni wọ́n lọ já sí Agodi, wọ́n já Omiṣore ságodi ńgbà náà, gbogbo alẹ́ la gbọ́. Ẹ̀gbọ́n tèmi Abbas kan náà tí mò ń jẹun ní àkọ́bí bàbá mi, ó sì kọ́ lẹ́yìn kọjá àkọ́bí, ìkúnlẹ̀ 15 ni bàbá mi bí. Adájọ́ ò bá kankan nínú wọn láyé o, kì í ṣe pé bóyá ó wá bá wọn láyé o tàbí kú da bàbá láàmú. Ìkúnlẹ̀ 15 kí ó tó wá ka adájọ́, kí wọ́n tó wá rí bí ló fi ń jẹ́ àkọ́bí.
Torí nígbà tí bàbá tó bí mi ó fi bí adájọ́, bàbá ti lé ní 50 years, ṣùgbọ́n ẹ̀mí gúngùn wá tún sànyà. Bàbá mi wọ 100 ọdún kí wọ́n tó kú láyé. Wọ́n súnmọ́ 50 years ni, wọ́n súnmọ́ 50, wọn ò lé 50 years nígbà wọ́n fi bá dájọ́. Wọ́n wá já pressure wá pọ̀. Bàbá wa Olóòṣà Mọ̀lété Adédìbú sì ń bẹ láyé. Wọ́n ránṣẹ́ pé wọ́n ò lọ. Oríṣiríṣi pressure wá pọ̀, wọ́n ń fà lọ́tọ̀, wọ́n ń fà lọ́sì. Èmi sì wà lẹ́kọ̀ọ́ ńgbà náà. Mo wá wálé nígbà mo gbọ́, bá pe bàbá, bàbá wa sì ń bẹ láyé. Kí ló ń ṣẹlẹ̀ gan? Gbogbo àwọn àgbààgbà ṣe mọ̀ pé ìdílé àfáà ní ìdílé wa. Ìdílé wa ní èsè ìdílé kékeré ń bàdàn, ilé ọ̀làdẹ̀ tó dé wà ní gbé ẹjọ́ ńlẹ̀ fún wọn, dá padà kí adájọ́ mi ò dáa. Tí ọ̀rọ̀ bá ti rí bá ń lọ́dọ̀ adájọ́, adájọ́ ti ródòdó, ṣùgbọ́n àwọn wọ̀nyí nǹkan kí nǹkan ni wọ́n. Àǹfààní tá a sì fẹ́ ṣe fáwọn míì, wọ́n ó di wa lọ́wọ́. Ẹ̀gbọ́n mi ọ̀nà lọ dájọ́ àǹgbá wọn lọ mú Iskilu Wàkílù táwọn OPC lọ mú, tí wọ́n wá gbé àwọn OPC mẹ́ta tí wọ́n fi sátìmọ́lé. Iskilu Wàkílù, a sì ríbi tó ti ń gbatẹ́gùn lẹ́lẹ́yẹlé ńgbà náà. Àmọ́ kóòtù wá strike ló jẹ́ káwọn OPC mẹ́ta wọn ó pẹ́. Ọgbà tí wọ́n ń wọlé báyìí, ẹ̀gbọ́n náà ni ọ̀dẹ̀jọ́ ọ̀nù pé kí ni ẹ̀ẹ́dá kí nínú. Ẹ̀gbọ́n náà lọ bá wọn sí tí àwọn Àmọ̀tẹ́kùn fi lè lò bọ́n. Ẹ̀gbọ́n náà lọ bá wọn ṣe pé táwọn Àmọ̀tẹ́kùn bá ti mú yàn, wọ́n gbọ́dọ̀ bá dé kóòtù, kì í ṣe pọ́lọ́pàá nìkan ẹ̀yin lẹ mú, ẹ gbọ́dọ̀ mọ tí ń ṣẹlẹ̀. Ẹgbẹ́ àwọn ọlọ́pàá wà á fi ilẹ̀ wọ́n á ní Fúlàní Buhari ni. Iṣẹ́ ìran ti wá nu. The same ẹ̀gbọ́n yìí kan náà, studio tí mo ti ń sọ̀rọ̀, tí mo ti ń ṣe ìtàn Yorùbá yìí, òun náà ló ralẹ̀ yẹn fún mi. Ìtawà tí ìran tí wá ń ṣe fúnlẹ̀ Yorùbá nù. The same ẹ̀gbọ́n mi yìí kan náà, èmi lọmọdé tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ nígbà tá a fi wà ní Plateau State, ó ti di láfíà ti wò di Nasarawa nísìnyí. Nígbà case Abíọ́lá, òun ló tako adájọ́ tó fẹ́ gbẹ́jọ́ Abíọ́lá. Ẹ lọ wo record Barrister Moshood Akíntúndé Abbas. Rabaraba rẹ̀ ni wọ́n fi sá wá sílẹ̀ Yorùbá padà ńgbà náà nígbà case Abíọ́lá. Mọ́mọ́ wẹlòmíì mi wo ariwo kọ́ fi hàn wá pé onífẹ̀ẹ́ lẹ̀ Yorùbá ni, fi hàn wá. Tọ́ba wá fi lè mú adájọ́ sọ pé tó ẹ dá ẹjọ́ padà, adájọ́ fẹ́ sọ òdodo, àmọ́ sì ti mọ̀ pé àwọn kìnìún tí wọn ò ní fẹ́ kí àgùntàn ó mí ìní bẹ́ẹ̀nbẹ́ẹ̀, ẹ dá padà o. Ẹjọ́ tẹ́ ẹ gbé wáyé, ẹ má jẹ́ ó dojú tì mí, ẹ má jẹ́ ó borúkọ dáadáa mi jẹ́, ẹ má jẹ́ ó bà ìran mi jẹ́, ẹ má jẹ́ ó bọjọ́ ọ̀la mi jẹ́. Ẹ gbé lọ fẹ́, ẹ dá padà, ẹ lọ gbé fẹ́lòmíì tí ó bá yín dájọ́ tí tọ́ embarrass gbogbo mùsùlùmí ayé. Aláàtí foríjì yàn bá tiẹ̀ pè èèyàn lẹ́jọ́, ẹjọ́ mẹ́ta ló kù tá a la fẹ́ dànù àti ìdánù, àtó wá gbé ẹjọ́ míì lọ. Ṣùgbọ́n wọ́n mọ̀ ibi tí wọ́n ń lọ, ọ̀hàn sádájọ́, ọ̀hàn sáwọn. Ibo ni wọ́n ń lọ? Ètò tá a fẹ́ ṣe lóṣù kẹta ìní wọn ò fẹ́ ká ṣe. Pàtàkì ìtàn àwa Yorùbá ìní wọn ò fẹ́ ká ṣe. Ó hàn sí wọn pé wọn ò lè pè mí lẹ́jọ́, torí ìtẹ̀yìn ọba pè mí lẹ́jọ́ sí ibi tó ọba ti ní mo bú ọ, fídíò ń bẹ, ó bú bàbá mi, mo ṣe bú ọmọ èmi ò ìráyè rádaràda. Bẹ́ẹ̀ yẹn bú Aláàfin, ń bú ẹ́míà. Bó o bú bàbá mi kan lẹ̀ Yorùbá, ń bú bàbá rẹ. Ọ̀tàn èyí tàbá sì ríra ń ta àátún kíra wa. Nígbà àfáà mi dáadáa Sànúsẹ́wù tí wọ́n gbé eró tó fọ́ mọ́ wọn lọ́wọ́, èèyàn sọ pé tí Sànúsẹ́wù bá wá sí Ìbàdàn kí mọ́ lè kí wọn gẹ́gẹ́ bí àfáà àgbà Ìlọrin. Orí social media wọn ti sọ tí wọ́n sọ orí ìwẹ̀ níbi láti fún wọn lésì. Àjọ ní nǹkan kan sínú personally, torí Yorùbá làwọn, ìran Ìjẹ̀ṣà làwọn. Ìgbà tí n bá wá pàdé wọn lóde, tí n bá wá kí wọn, tí n bá wá sojú kọ́kọ́ ìbẹ̀rẹ̀ ní sọ pé bàbá ẹ̀yin mọ̀ ń kí ẹ̀ kí mi dáadáa, olóyè Olúbàdàn ní kí yín, Ìbàdàn lẹ́wàá yìí. Bìlẹ̀ ta ṣe pé bàbá dáadáa ni bàbá náà. Nígbà wọn ń fa gbogbo kinní wọn lá.
Wọ́n lọ bá ń gbàdá, ìwọ nìkan Sanusi, ìwọ nìkan náà lọ dá sí, ìwọ nìkan náà ni wọ́n èébú. Nígbà tí ó ṣe wá sí làákàyè, wọ́n gbẹ̀yàn láàfáà àgbà, ẹni kọ́rọ̀ àgbà ọmọ sí lórí rẹ̀. Wọ́n gbẹ̀yàn ní mufti, ẹni kọ́rọ̀ làákàyè ọmọ sí lórí mufti ìwì Ìlọrin. Àgbàlagbà àgbà ajá kan máa ba awọ jẹ́ bí. Kò sí nǹkan míì tí wọ́n fi ń pe ẹjọ́ torí tá a fẹ́ ṣe ni. Orúkọ wa ti jáde nínú ìwé tí wọ́n fi pe ẹjọ́. Àwọn ò sì lè pẹjọ́ pé kí lorúkọ mi wá débẹ̀, torí pé tí wọ́n fi ẹ̀sùn kẹ́nìkan ni pé n tó wí nù. Ẹ nígbà tí wọ́n máa ń bára wọn sọ̀rọ̀, tó bá wú tẹ́nìkan bá dá gbogbo yìí, kò sẹ́tẹ̀mí ò lè dárúkọ. Tẹ́ bá sì lọ kóòtù pé ó dárúkọ mi lọ. Alifulani wá pé ta lọ́lọ́run, òun ọmọ nǹkan kan ń pa rẹ̀ o, òun ọmọ nǹkan kan ń pa rẹ̀. Alifulani àti Barrister US Imam ló sì pé ta lọ́lọ́ àti Ṣẹ̀ṣẹ̀ làgbà lẹ́jọ́. Alifulani sì lóun ọmọ nǹkan kan ń pa rẹ̀. Irú ẹ̀ ti ṣẹlẹ̀ rí nígbà tí Sheikh Labib Lágbàjì tí wọ́n fi orú wọ́n tó pè é ta lọ́lọ́run lẹ́jọ́ míì lórúkọ rẹ̀. Sheikh Labib jáde, ó sọ̀rọ̀ tó ṣe wípé kódà béèyàn bá jẹ́ ọ̀tá Sheikh Labib Lágbàjì, èèyàn ọmọ yìí pé òdodo ọ̀rọ̀ ni. Pé kí ló dé aláàtí foríjìn, ó ti wí ààrẹ ti wá àwa náà pé ta ni ò lè ṣàṣìṣe láyé, ta ló mọ́ wà láì àfẹ́ tí wọ́n bá fẹ́ túdì rẹ̀ láyé nìkan lọ́yà kù. Bọ́ bá lọ mọ́ bí gbogbo ibikíbi, Ọlọ́run má jẹ́ wọ́n wẹ́sùn sí yàn lọ́rùn. Ayé wo wọn ò ti lò ní láyé olóṣèlú, ẹni tí wọ́n pààyàn tí wọ́n gbókun èèyàn sí lẹ́yìn ìkùlé rẹ̀, kọ́mọ̀jọ́kùn èèyàn jẹ́ kí wọ́n gbókun ẹran bẹ́ẹ̀ wá àwọn gbẹ́ran ní ẹlẹ́ran tó pa ni. Àbẹ tẹ́yìn bá pẹran ẹlẹ́ran, èèyàn lè lẹ̀ wọ́n rẹ̀. Kí ni ilé ayé? Ó ti di méjì báyìí. Èmi ò lẹ́yìn pé Àlìfùlání pé ta lọ́lọ́run tó dì náà pé wọn ò mọ nǹkan kan pa ẹjọ́ òun, èmi ò tí ì rí fídíò àwọn tá a bá sì rẹ lè fi sọwọ́ sí mi ibi tá Àlìfùlání ti jáde sọ publicly pé wọn ò mọ nǹkan kan pa rẹ̀. Mọ̀jà bayé jẹ́. Tó bá sì ṣẹlẹ̀ tẹ̀yìn ní ó dùn tílẹ̀ Yorùbá bá yarí tán pé ẹ jókòó ń lu yín, ẹ ti kú tílẹ̀ ìṣe Yorùbá, ẹjá wa náà dilẹ̀ Yorùbá mú àwẹ̀ tí ó dùn. Ẹ̀ ń wá, à ń dọ́là fún yín, à ń dáṣọ ọ̀rọ̀ yín, ẹ máa bọ̀ pólíbàgì lẹ́ẹ̀fì má sọ wọlé Yorùbá. Nígbà tẹ́ ẹ bá máa lọ, ẹ dílé, ẹ di ọ̀nà ní tẹ́ fi máa san fún wa náà ni tẹ́ fi ń san fún wa ni la fi wá sọ ètò tá a fẹ́ ṣe ẹni wọn ò fẹ́ kó wáyé. Ètò tá a fẹ́ ṣe. A dúpẹ́ lọ́wọ́ adájọ́ tí ó fi ọgbọ́n ṣe, tó sì mọ̀ yí pé àwọn eléyìí ò nífẹ̀ẹ́ ìlú. A dúpẹ́ lọ́wọ́ adájọ́. Ó sì tún kù níbọn ró. Ẹ jẹ́ gbogbo wọn lajú. Pàápàá mò ń pe ẹ̀yin tẹ́ ẹ jẹ́ aláṣẹ lọ́mọ Yorùbá, ọ̀rọ̀ ta lọ́lọ́run àtàwọn Ìlọrin, ẹ dá sí i. Àwọn kan ti dá sí i látòkè, àmọ́ a tó fẹ́ kẹ́ ẹ dá sí i jùlọ. Ẹ má jẹ́ wọ́n fi ọ̀rọ̀ pọ́rọ̀ ẹlẹ́sìn ní kinní kan ni, ọ̀rọ̀ ẹ̀tanú ni, ọ̀rọ̀ pé wọ́n ń bínú ọlá alẹ́ Yorùbá ni, ọlá alẹ́ Yorùbá ní ń bí wọn nínú. A sì ṣe ètò tá a fẹ́ ṣe nínú oṣù kẹta. We go ṣe ètò yìí, we go ṣe. Ẹ lè dí wa lọ́wọ́ torí wípé pàtàkì tán Yorùbá la pè á pè ní pàtàkì tán Fúlàní. Ẹja gbọ́ jíǹgù náà.
Ìtàn ò gbọ́dọ̀ tán, àrọ́bá ò gbọ́dọ̀ pakasọ. Ìtàn ní tan náà ránmọ́ránmọ́ sọ̀rọ̀ tó bá lọ́dẹ̀ ìgbín torókùn ò lè gògògò kó má níbi ó ti lálẹ́ wá.
Ìtàn Yorùbá ẹ gbọ́dọ̀ kú o, bọ́mọdé ò bá tàn o, àbá àrọ́bá. Ìtàn Yorùbá ẹ gbọ́dọ̀ kú o.
Ọmọ òtù òjìrè, àsìkò tó ká jẹ́ kí gbogbo ayé ó mọ pàtàkì ìtàn Yorùbá. Ìtàn wa kò gbọ́dọ̀ kú, ìtàn wa kò gbọ́dọ̀ parun. Oníbodè ti kópa tirẹ̀, akíkanjú ọmọlúwàbí ń pè wá káwá kópa tiwa kí ètò ńlá yìí lè wáyé nílùú Ìbàdàn. Gbogbo ọmọ Oòduà kárí ayé ni ètò yìí kàn. Ààrẹ Lájí Abbas nìkan ò lè dáṣe, ojúṣe gbogbo wa ni. Káwọn tí ò mọ̀gbà táwọn baba wa pàjùbà àṣà kán má bàa wá tẹ̀yìn pẹ́kọ̀rọ̀ wá lásìkò táwọn dágbodò àṣà gúnyán jẹ. Kọ́rọ̀ wọn mọ̀ dípẹ́ àwọn aláwọ̀ funfun ní ó padà máa kọ́ wa láṣà wa. Gbogbo ọba àlàyé, ìjòyè, bọ̀rọ̀kìnní, parakòyí, ẹ jẹ́ ká jọ
Ṣe onígbọ̀wọ́ ètò yìí. Àkọ́kọ́ ọrú ẹ̀ nínú ìtàn Yorùbá nìyí. Fún àtìlẹ́yìn àti onígbọ̀wọ́, ẹ kàn sí Ààrẹ Lájí Abbas lórí +2348023687432. Ìtàn Yorùbá ò gbọ́dọ̀ di àjàsọ, àjárò, àròsọ èdè lásán. Ó dọwọ́ gbogbo wa o, ẹ jẹ́ àjọṣe.
Bó ṣe nínú o, pàtàkì tán àwa Yorùbá, inú oṣù kẹta, gbogbo ta ní nìsín òtí ẹ̀ tó sùn kan mọ́ iná ní apáyamọ́ rẹ̀ pé a fẹ́ ṣe ká tó bẹ̀rẹ̀ àwẹ̀ ìdá wọn sì fi ń gbètè. Ó yẹ ká ti máa lọ káàkiri àwọn ọ̀dọ̀ àwọn ọba, ká ti lọ máa kàn sí wọn, ká máa fún wọn ní IV àtàwọn èèyàn ńláńlá nílẹ̀ Yorùbá, táwọn gómìnà wa àbẹ́yìn tẹ́ ẹjọ́ lọ́lá tẹ́ bá lè fún wa ní security tí wọ́n máa tẹ̀lé wa káàkiri o. Torójúgbó àwọn Fúlàní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Ṣe mọ̀ pé èmi ni target number one báyìí nílẹ̀ Yorùbá? Target number one. Gbogbo ète oríṣiríṣi wọn ti dá, gbogbo ète oríṣiríṣi wọn ti dá. Ẹ̀fìn ilẹ̀ sólówó lè kú òlé ni a lọ dúró dè lójú ọ̀nà. Ṣùgbọ́n Ọlọ́run nífẹ̀ẹ́ mi wálẹ̀ fún wọn mú. Àwọn tá a bá fẹ́ dá sí ètò, ẹ jẹ́ á kàn sí mi lórí WhatsApp mi, +2348023687432. Bákan náà, báǹkì tá a lè lò, adúpẹ́ lọ́wọ́ gbà wá tá a ti dá sí títí di àná làwọn èèyàn ń bá wa dá sí. Mo dúpẹ́ gidi gan ni o, àmọ́ lóore. Báǹkì tá à ń lò ní GTB Bank, báǹkì ilẹ̀ Yorùbá ní GTB Bank, 0725943605. Laji Abbas náà lábàá ń bẹ̀. Lẹ́ẹ̀kan sí, báǹkì tá à ń lò náà ní 0725943605. GTB Bank náà ní Laji Abbas ní a máa bá ń bẹ̀. Pàtàkì ìtàn àwa Yorùbá, ètò ńlá ni o tá a ṣe nílùú Ìbàdàn fún gbogbo ọmọ Yorùbá. Iná ni ètò yìí wà fún. Wọ́n ti ń dètè wọn, ṣùgbọ́n ilẹ̀ Yorùbá jù wọ́n lọ. Mo kí ọmọdé wa o, mo kí àgbà wa, mo kí ọkùnrin wa, mo kí obìnrin wa. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o, ilẹ̀ nìkọ̀ọ̀kan ò ní bàjẹ́. Títí ìgbà tá a tún pàdé, èmi àmọ́ wípé ejò kan ò ní rọrùn rè pé láyè kó dúró. Ire o.
Ìtàn ò gbọ́dọ̀ tán, àrọ́bá ò gbọ́dọ̀ pakasọ. Ìtàn ní tan náà ránmọ́ránmọ́ sọ̀rọ̀ tó bá lọ́dí ìgbín torókùn ò lè gògògò kó má lébi ó ti lálẹ́ wá.
Ìtàn Yorùbá ẹ gbọ́dọ̀ kú o, bọ́mọdé ò bá tàn o, àbá àrọ́bá. Ìtàn Yorùbá ẹ gbọ́dọ̀ kú o.
Ọmọ òtù òjìrè, àsìkò tó ká jẹ́ kí gbogbo ayé ó mọ pàtàkì ìtàn Yorùbá. Ìtàn wa kò gbọ́dọ̀ kú, ìtàn wa kò gbọ́dọ̀ parun. Oníbodè ti kópa tirẹ̀, akíkanjú ọmọlúwàbí ń pè wá káwá kópa tiwa kí ètò ńlá yìí lè wáyé nílùú Ìbàdàn. Gbogbo ọmọ Oòduà kárí ayé ni ètò yìí kàn. Ààrẹ Lájí Abbas nìkan ò lè dáṣe, ojúṣe gbogbo wa ni. Káwọn tí ò mọ̀gbà táwọn baba wa ń pàjùbà àṣà kán má bàa wá tẹ̀yìn pẹ́kọ̀rọ̀ wá lásìkò táwọn dágbodò àṣàgúnyàn jẹ. Kọ́rọ̀ wọn mọ̀ di pé àwọn aláwọ̀ funfun ní ó padà máa kọ́ wa láṣà wa. Gbogbo ọba àlàyé, ìjòyè, bọ̀rọ̀kìnní, parakòyí, ẹ jẹ́ ká jọ ṣe onígbọ̀wọ́ ètò yìí. Àkọ́kọ́ ọrú ẹ̀ nínú ìtàn Yorùbá nìyí. Fún àtìlẹ́yìn àti onígbọ̀wọ́, ẹ kàn sí Ààrẹ Lájí Abbas lórí +2348023687432. Ìtàn Yorùbá ò gbọ́dọ̀ di àjàsọ, àjárò, àròsọ èdè lásán. Ó dọwọ́ gbogbo wa o, ẹ jẹ́ àjọṣe.